Olúwa wa, àmín. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore tọ́lọ́run ṣe o. Ẹ ká dúpẹ́ fún àánú tá a rí gbà lọ́wọ́ Ọlọ́run yìí. Ẹni mọ́ Ísírẹ́lì ò ṣe, ìwọ tó pọ̀ nípa tagbára ò ṣe o. Ìwọ tó ní gbogbo agbára lọ́wọ́ ò ṣe, we thank you. Ẹni mọ́ Ísírẹ́lì á fọpẹ́ fún, ẹni mọ́ Ísírẹ́lì á fìyìn fún ọ. Ẹni mọ́ Ísírẹ́lì á fògo fún ọ. Ẹni mọ́ Ísírẹ́lì á fi gbogbo ògo àtọlá fún ọ. A fi gbogbo ìyìn fún orúkọ rẹ, fún ohun tó ń ṣe lọ́wọ́lọ́wọ́, fún ohun tó ń ṣe inú ayé wa, fún ohun tó ń ṣe lórí ilé wa, fún ohun tó ń ṣe inú ayé ọmọ wa. Ẹ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀. Pé ẹni mọ́ Ísírẹ́lì ò ṣe o. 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 Ìwọ tí gbogbo ògo yẹ ò ṣe. Ìwọ tí gbogbo ìyìn yẹ orúkọ rẹ ó máa ṣe. Nínú ayé wa, nínú ayé ọmọ wa gbogbo. Lórí ilé wa ó máa ṣe o. Lórí ọ̀nà wa ó máa ṣe. Ẹ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore tó Ọlọ́run ti ṣe. Ẹ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ fún oore tí Ọlọ́run ti ṣe nínú ayé wa. Olúwa o ṣeun, Jésù o ṣe. Ìwọ tó pọ̀ nípa tagbára o ṣe. Ìwọ tó ní gbogbo agbára lọ́wọ́ o ṣe. Let's thank him. Let's exalt him. Let's magnify him. Let's praise him for all that he has done for us and for all that he will do again. Ẹ ká dúpẹ́ fún ohun tó ti ṣe nínú ayé wa àti ohun tí ó ṣe nínú ayé wa lónìí. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀. Jésù ṣe fún ohun tó ń ṣe nínú ayé wa o. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Jésù ṣe fún ohun tí Ọlọ́run ń ṣe nínú ayé wa àti ohun tí ó tún ṣe ní èní. Ẹ ká dúpẹ́ fún iṣẹ́ ìyanu rẹ̀ sẹ́. We thank you, God, for what you will do in our life. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ohun tí Ọlọ́run yóò ṣe lórí ilé wa, lórí ayé wa, lórí ayé ọmọ wa, ní ọ̀nà wa gbogbo. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Olùgbàlà ó ṣe o. Ẹni wọn Ísírẹ́lì ó ṣe. Ìwọ tó pọ̀ nípa tagbára ó ṣe o. Ìwọ tó pọ̀ nípa tagbára ó ṣe o. We thank you, God, for what you are doing, O God, and for what you will do in our life, in our home, in our family. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ohun tí Ọlọ́run ń ṣe àti ohun tí Ọlọ́run yóò tún ṣe nínú ayé rẹ. Ẹ ká fi ọpẹ́ fún Ọlọ́run yìí pé bàbá mímọ́ ó ṣe o. Ẹlẹ́rù ni ó ṣe fún ohun tó ń ṣe nínú ayé mi àti ohun tí ìwọ Ọlọ́run yóò tún ṣe nínú ayé wa sẹ́. Olùgbàlà ó ṣe, Olùgbàlà ó ṣe, Olùgbàlà ó ṣe, Olùgbàlà ó ṣe. Ọlọ́run á yìn ọ́, Ọlọ́run á gbé ọ ga, Ọlọ́run á fògo fún ọ, Ọlọ́run á yìn ọ́, Ọlọ́run á gbé ọ ga, Ọlọ́run á fògo fún ọ, Ọlọ́run á yìn ọ́, Ọlọ́run á gbé ọ ga, Ọlọ́run á fògo fún ọ. Ẹ ká dúpẹ́, ká yìn, ká fi ògo fún. Dúpẹ́, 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 dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Thank him fún ohun tí Ọlọ́run ń ṣe, fún ohun tí ó ti dáwọ́ nínú ayé wa, èyí tí ó parí. Let's lift our voice and thank him for great things that the Lord Jehovah God has started in our life. Ohun tó ti bẹ̀rẹ̀ nínú ayé wa, ó ní ẹni tó bẹ̀rẹ̀ rẹ̀ ni ó parí ẹ̀. Ẹ ká dúpẹ́ fún ohun tó ti bẹ̀rẹ̀ ìyanu yẹn. Ẹ ká dúpẹ́ pé ó ti bẹ̀rẹ̀ ìyanu yẹn nínú ayé wa sẹ́. Olùgbàlà ó máa ṣe o. Olùgbàlà ó ṣe. Olùgbàlà ó máa ṣe o. Olùgbàlà ó ṣe. Olùgbàlà ó máa ṣe o. Olùgbàlà ó máa ṣe o. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni wọ́n Ísírẹ́lì ó ṣe. Ìwọ la fi ọpẹ́ fún. Ìwọ la fi ìyìn fún. Ìwọ la fi gbogbo ògo fún. Gbogbo ọlá ìwọ la fi fún. Gbogbo ìyìn ìwọ la fi fún. A fògo fún orúkọ rẹ̀. Ẹni máa Ísírẹ́lì ó ṣe. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀ pé Olúwa ó ṣe. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀ pé Olúwa ó ṣe. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀ pé Olúwa ó ṣe. Ọba tó tóbi jù, ọba tó lágbára lórí gbogbo ṣe. Jésù máa ṣe o. Jésù máa ṣe o. Jésù á yìn ọ́. Jésù á fọpẹ́ fún ọ. Jésù á fìyìn fún ọ. Gbogbo ògo ńkọ́, a fi fún ọ. Gbogbo ìyìn ńkọ́, a fi fún ọ. Gbogbo ọlá ńkọ́, a fi fún ọ. A yìn ọ́ fún ohun tó ń ṣe. A yìn ọ́ fún orúkọ rẹ̀. A yìn ọ́ fún ìyanu ìwọ Ọlọ́run nínú ayé ẹnì kankan, lórí ilé ẹnì kankan, lórí iṣẹ́ ẹnì kankan. Thank you, O God. Somebody begin to thank him.
Somebody begin to exalt him. Ẹnìkan gbóhùn rẹ̀ sókè kó yìn fún ńlá tí Ọlọ́run ń ṣe yìí. Jésù mi ò ṣe o. Jésù mi ò mà ṣe. Jésù mi, mo fọpẹ́ fún ọ. Jésù mi, mo fi gbogbo ìyìn fún ọ. Jésù, a fi gbogbo ògo fún ọ. Gbogbo ọlá fún ìwọ Ọlọ́run. Fún ohun tó ń ṣe inú ayé wa. Fún ohun tó ń ṣe tó ti pinnu. Fún ohun tó ti pinnu pé ó ṣe. Jésù ṣe o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ìwọ lọpẹ́ yẹ olóní bàbá. Ìwọ lọpẹ́ yẹ olóní ọmọ. Ìwọ lọpẹ́ yẹ olóní ẹ̀mí mímọ́ o. Àtóbi jù, ó ṣeun. Ìwọ lọpẹ́ tọ́ sí. Ìwọ lọpẹ́ yẹ olóní bàbá. Ọpẹ́ yọ. Ìwọ lọpẹ́ yẹ olóní bàbá. Ìwọ lọpẹ́ yẹ olóní ẹ̀mí mímọ́ o. Àtóbi jù, ó ṣeun. Ìwọ lọpẹ́ yẹ olóní bàbá. Alágbára gíga. Ìwọ lọpẹ́ yẹ olóní ọmọ. Ìwọ lọpẹ́ yẹ olóní ẹ̀mí mímọ́ o. Àtóbi jù o. Ìwọ lọpẹ́ tọ́ sí. Ìwọ lọpẹ́ yẹ o lóní bàbá. Ọpẹ́ yẹ Olódùmarè. Ìwọ lọpẹ́ yẹ olóní ọmọ. Ìwọ lọpẹ́ yẹ olóní ẹ̀mí mímọ́ o. Àtóbi jù, ó ṣeun. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ẹni tó ṣe inú ayé wa. Dúpẹ́ Jésù mà ṣeun. Dúpẹ́ lọ́ba tó ṣàánú fún. Jésù ṣe ọba tó pọ̀ ní pátápátá. Jésù, a yìn ọ́ fún oore ọ̀fẹ́. Jésù, a yìn ọ́ fún àánú ńlá. Jésù, a gbé ọ ga. Thank him, lift your voice and bless him. Thank him, lift your voice and worship him. Ẹ jẹ́ kí ọpẹ́ wa kó pọ̀ kó pẹ́. Thank him for all that he has done for us. Ọba tó mú ọ débi eléyìí kò ní fi ọ́ lẹ̀. Bẹ́ẹ̀ ni, lift your voice and appreciate him. Jésù ṣé o, Jésù ṣé o, Jésù ṣé o, Jésù ṣé o. Ẹ bá mi pè lórúkọ tó ń jẹ́ ìyá èmi ní tí ń jẹ́ èmi ní olórúkọ ńlá. Èmi ní má ṣe bẹ̀rù. Ẹ bá mi pè é lórúkọ rẹ̀ sá. Èmi ní tí ń jẹ́ èmi ní olórúkọ ńlá. Èmi ní má ṣe bẹ̀rù. Olórúkọ ńlá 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 ńlá. Igi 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 kábíyọ̀sí. Tó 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 kárí ayé. Èmi ni, èmi ni, èmi ni má. Ẹ bá mi pè lórúkọ tó ń jẹ́sẹ́ o. Èmi ni tí ń jẹ́ èmi ni lórúkọ ńlá. Èmi ni má ṣe bẹ̀rù. Ẹ bá mi pè lórúkọ tó jẹ́ Olódùmarè bàbá. Èmi ni tí ń jẹ́ èmi ni lórúkọ ńlá. Èmi ni má ṣe Ńlá. Asọ̀rọ̀máyè Olódùmarè bàbá. Kábíyèsí. Alágbára lórí ohun gbogbo bàbá. Ó yá, èmi ní tí ń jẹ́ èmi ní olórúkọ ńlá. Èmi ní má ṣe bẹ̀rù, ẹ bá mi pè lórúkọ tó ń jẹ́ Olódùmarè. Èmi ní tí ń jẹ́ èmi ní olórúkọ ńlá. Èmi ní má ṣe bẹ̀rù, óyá óyá, lórúkọ ńlá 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 ńlá. Òyìgì igi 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 kábíyọ̀ òsì sásásá ọ̀tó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  tó kárí ayé. Èmi ni, èmi ni, èmi ni má ṣe bẹ̀rù tó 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 ìbà rẹ tó tó ìbà rẹ òyìgì igi Ọlọ́run kìkì agbára tó tó kábíyèsí ńlá ìbà rẹ kábíyèsí tó tó ìbà rẹ tó tó ìbà rẹ òyìgì igi Ọlọ́run kìkì agbára bàbá tó tó ìbà rẹ. Ẹni bá mòrè rẹ̀ ó bá mi gbéje, óyá óyá óyá, èmi bá ẹni bá mòrè rẹ̀ ó bá mi gbé Jésù ga. Ọwọ́ rẹ̀ dàjẹ́ ó bá mi gbé Jésù ga lórí ọmọ, ó bá mi gbé Jésù ga lórí ayé rẹ̀ ni mo wí, ó bá mi gbé Jésù lórí iṣẹ́, ó bá mi gbé ọba tó ní gbogbo ọpẹ́ tó ní gbogbo ìṣẹ́, óyá óyá, kó bá mi gbé Jésù lórí ayé rẹ̀, óyá óyá, kó bá mi gbé ẹni bá mòrè Jésù, óyá óyá, ó bá mi gbé Jésù. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bá tó ṣàánú fún ọ. Let's thank him. Let's give that honor to the Lord. Let's give that praise of our worship to him, because he is him alone that is worthy of all our praise. Òun ló ní gbogbo ọpẹ́ yẹn àti ìyìn yẹn nú ayé wa o. Let's thank him. Let's give that honor to him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọlọ́run ó ṣeun fún ayé mi. Ọlọ́run ó ṣeun fún ìrìn àjò ayé mi. I'm here to lift my voice before you, God, and to say thank you to you. Mo wá gbé ohùn mi sókè síwájú ìwọ Ọlọ́run láti sọ pé o ṣé nínú ayé mi. Bàbá mi ò ṣe o. Ọlọ́run mi ò mà ṣe. Bàbá mi ò mà ṣe. Let's give that thanks to him. Let's give that honor to the Lord. Let's give that praise and honor to him. Ẹ ká fi ọpẹ́ fún Olúwa nítorí pé ó ṣeun yìí. Nítorí pé àánú Ọlọ́run yóò mọ̀ tó láéláé. Ọba tó gbà mí lọ́wọ́ ìyà. Ọba tí ò jẹ́ kí ìtìjú ayé mú ọ. Ọ̀tá ro Ọlọ́run ni ò jẹ́. Ọ̀tá sáré rẹ̀ Ọlọ́run ni ò gbàṣẹ́. So let's lift our voice and worship the one that is worthy of all our praise. Ẹni tó tó bẹ̀ láti gba gbogbo ìyìn yìí. Ẹni tó tó bẹ̀ láti gba gbogbo ògo yìí. Ẹni tó tó bẹ̀ láti gba gbogbo ọlá yìí. Òun ló tọ́ sí. Olúwa, ìwọ ló tọ́ sí. Olúwa, ìwọ ló tọ́ sí. Olúwa, ìwọ ló tọ́ sí. Nínú ayé mi, ìwọ ló tọ́ sí. Lórí ilé mi, ìwọ ló tọ́ sí. Nínú ayé ọmọ mi, ìwọ ló tọ́ sí. Ó ṣé bàbá, gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa, yẹ ká sọ fún Ọlọ́run. Tá a bá rí bí a ti ṣẹ̀ sí, ẹ̀yin táwọn bá ti ṣẹ̀, Olúwa dáríjì mí. Ọlọ́run, mo ṣẹ̀, dáríjì mí. Ẹ pe orúkọ Jésù, ẹ sọ fún Ọlọ́run. Ọlọ́run, mo ṣẹ̀, dáríjì mí. Ẹ ká pe Jésù dáadáa. Ẹ sọ fún Ọlọ́run bẹ́ẹ̀ pé Ọlọ́run, mo ṣẹ̀, dáríjì mí. Lord, I have sinned against you. Father, forgive me. Ẹ sọ fún Jésù dáadáa pé Ọlọ́run, mo ṣẹ̀, dáríjì mí. Ẹ pe orúkọ Jésù, ẹ sọ fún Ọlọ́run bẹ́ẹ̀.
Pé Ọlọ́run, mo ṣẹ̀ o, dáríjì mí. Ẹ pé Jésù, ẹ jẹ́ á gbàdúrà, ẹ jẹ́ ká sọ fún Ọlọ́run pé Ọlọ́run, mo ṣẹ̀, dáríjì mí. Ẹ pé Jésù mi tẹ wá sẹ́. Ọlọ́run, mo ṣẹ̀, dáríjì mí. I have sinned against you. Father, forgive me. Ẹ sọ fún Ọlọ́run, mo ṣẹ̀, èmi ẹlẹ́ mo ṣẹ̀ ni, dáríjì mí. Ask the Lord to forgive. Ask the Lord to forgive that sin. Dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Jẹ́ ráàánú gbà. Oore ọ̀fẹ́ rẹ dájú fún mi. Oore ọ̀fẹ́ rẹ dájú fún ayé mi. Let your mercy locate me, O God. Let your mercy find me, O God. Ẹ pé orúkọ Jésù. Oore ọ̀fẹ́ rẹ kó dájú fún ayé mi. Oore ọ̀fẹ́ rẹ kó dájú fún ayé àwọn ọmọ mi. Ẹ gbà ládùá. Ìwọ oore ọ̀fẹ́ Jésù dájú fún ayé mi. Ìwọ oore ọ̀fẹ́ Jésù dájú lórí ilé mi. Ìwọ oore ọ̀fẹ́ Jésù dájú lórí ọ̀nà mi. Somebody pray. Ọlọ́run, mo ṣẹ̀, mo ṣẹ̀ sí ọ̀rọ̀ rẹ, mo ṣẹ̀ sí ọ̀rọ̀ rẹ. Ẹ o, ask the Lord to forgive. Orúkọ Jésù, ẹ má dáríjì mí. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wẹ́ pé orúkọ Olúwa yọ́nú sí ayé mi. Olúwa yọ́nú sí mi. Olúwa yọ́nú sí mi. Be merciful unto me. In the name of Jesus. Be compassionate on me, O God. Ikapayagayaba. Lesontolemikesekabo. Ẹ pé orúkọ Jésù. Olúwa yọ́nú sáyé mi. In the name of Jesus. A pé orúkọ Jésù dáadáa. Sọ fún Ọlọ́run kọ́lọ́run kó yọ́nú sí ọ. Nínú àdúrà, yọ́nú sí ayé mi. Olúwa yọ́nú sí ayé mi. Ní orúkọ Jésù, yọ́nú sí mi. Jẹ́ lórí ọ̀fẹ́ rẹ gbà. Orúkọ Jésù. Let your grace be sufficient for me. Olúwa yọ́nú sí mi. Jẹ́ kí n lórí ọ̀fẹ́ rẹ gbà. Olúwa yọ́nú sí mi. Ní orúkọ Jésù. Àkàtà yábàyàbà. Lò sóńtòlẹ́mẹkẹlẹ́bọ̀. Màṣíkẹlẹ́bọ̀ kaba. Orúkọ Jésù. Lè pa nàdàmàkó para. Sọ fún Ọlọ́run, Olúwa yọ́nú sí mi. Ẹni máa ń sọ ẹ̀ yọ́nú sí mi. Agbára jíǹde yọ́nú sí mi. Orúkọ Jésù, yọ́nú sí ayé mi. Jẹ́ n rí orí ọ̀fẹ́ rẹ gbà. Ìnà yábàyàbàyà. Orúkọ Jésù, that the grace of the Lord to locate you. That the grace of Jehovah God to locate you. Ní orúkọ Jésù, Olúwa yọ́nú sí ayé mi. Jẹ́ kí orí ọ̀fẹ́ rẹ wá mi rí. Ọmọ Ọlọ́run, lanu gbàdúrà. Kọ́lọ́run kó yọ́nú sí ọ. Tọmọtọmọ, tilétilé. Ẹ pe orúkọ Jésù mi tẹ wá. Ẹ̀yin ogun ọ̀run, ẹ yọ́nú sí ayé mi. Ẹ̀yin ogun ọ̀run, ẹ yọ́nú sí ayé ọmọ mi. Ní orúkọ Jésù, ẹ yọ́nú sí mi. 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 Ó ẹ yọ́nú sí mi. Ẹ gbàdúrà ní orúkọ Jésù pé kí Ọlọ́run kó yọ́nú sí ọ. Olúwa yọ́nú sí mi. Olúwa yọ́nú sí mi. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ pé orúkọ Jésù. Àánú Ọlọ́run bá mi pàdé nínú àdúrà yìí. Ẹ rántí pé it's only the mercy of God can do it. Jẹ́ n ráàánú gbà, bàbá, jẹ́ n ráàánú gbà. Jẹ́ n ráàánú gbà, bàbá, jẹ́ n ráàánú gbà. Ṣé bí wọ́n lọ́lọ́run àánú, jẹ́ n ráàánú gbà. Óyá óyá. Jẹ́ n ráàánú gbà, bàbá, jẹ́ n ráàánú gbà. Jẹ́ n ráàánú gbà, bàbá, jẹ́ n ráàánú gbà. Ṣé bí wọ́n lọ́lọ́run àánú, jẹ́ n ráàánú gbà o. Ayé àwọn èèyàn yìí kó ráàánú gbà. Jẹ́ n ráàánú gbà sẹ́, bàbá, jẹ́ n ráàánú gbà o. Jẹ́ n ráàánú gbà, bàbá, jẹ́ n ráàánú gbà. Ṣé bí wọ́n lọ́lọ́run àánú? Óyá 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 óyá. Jẹ́ n ráàánú gbà, bàbá, jẹ́ n ráàánú gbà lórílẹ̀‐èdè yìí. Jẹ́ n ráàánú gbà o, bàbá, jẹ́ n ráàánú gbà. Ṣé bí wọ́n lọ́lọ́run àánú, jẹ́ n ráàánú gbà. Àkókò àánú ayé rẹ ti tó. Ó dùn kó fàánú wo ayé rẹ wò. Ó dùn kó ṣàánú fún ilé rẹ ni. Ó dùn kí àánú Ọlọ́run kó tọ̀ ayé rẹ wá ní gbogbo ọ̀nà rẹ sẹ́.
Àdúrà yìí nínú ọdún yìí, nínú oṣù yìí, Ọlọ́run kò ṣe ìyanu nínú ayé rẹ ni. Óyá óyá, bàbá jẹ́ n ráàánú gbà, bàbá jẹ́ n ráàánú gbà lórí iṣẹ́ o, jẹ́ n ráàánú gbà, bàbá jẹ́ n ráàánú gbà. Ṣé bí wọ́n lọ́lọ́run àánú jẹ́? Óyá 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 óyá, ṣé bí wọ́n lọ́lọ́run àánú lórúkọ Jésù, ṣé bí wọ́n lọ́lọ́ nádàbà wọ́sàtà, ṣé bí wọ́n lọ́lọ́run àánú jẹ́? Óyá óyá, lórí iṣẹ́ rẹ̀, ṣé bí wọ́n lọ́lọ́run màá yà má kòkò rí àbàgàbà, ṣé bí wọ́n lọ́lọ́run àánú jẹ́? Aláàánú kó ṣàánú ayé rẹ̀ ni. Ṣé bí wọ́n lọ́lọ́run àánú jẹun ráàánú gbà. Ẹ pọ orúkọ Jésù. Olúwa ṣàánú fún mi. Ìwà ayé mi gbà. Let Lord have mercy upon me, O God. Olúwa ṣàánú fáyé mi. Ẹ pe orúkọ Jésù dáadáa. Ọlọ́run àánú ṣàánú fáyé mi. Ọlọ́run àánú ṣàánú fáyé mi. Ọlọ́run àánú, àánú lè ṣe o. Àánú lè ṣe, kò yẹ pé àdúrà yẹn nìkan. Àánú ni, àánú ló kó gbogbo ẹ̀ kó lẹ̀. Àánú ló máa la gbogbo ẹ̀ já. Olúwa ṣàánú fún mi. Tí n rí àánú ńlá rẹ gbà. Ìwọ ọwọ́ àánú agbára ńlá wọnú ayé mi wá. Porúkọ Jésù dáadáa. Ẹ sọ fún Ọlọ́run kọ́lọ́run kó ṣàánú fún ọ. Somebody open your heart to pray. Ẹ pe orúkọ Jésù yẹn. Ẹ ṣàánú fáyé mi. Ẹ ṣàánú fáyé mi. Ah, ẹ ṣàánú fáyé mi. Ẹ ṣàánú fáyé mi. Ẹ ṣàánú fáyé mi. Somebody pray. Ẹ ṣàánú fáyé mi. Ask the Lord to have mercy upon you. Ẹ ṣàánú fún mi. Ẹ ṣàánú fún ayé ọmọ mi. Ẹ ṣàánú lórí iṣẹ́ mi. Ẹ pe orúkọ Jésù. Olúwa ṣàánú fún mi. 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 Ẹ pe Jésù dáadáa. Ẹ pe Jésù yẹn dáadáa. Pé kí Ọlọ́run kó ṣàánú fún ọ. Pé kí Jésù kó ṣàánú fún ọ. Pé kí Jésù kó ṣàánú fún ọ. Ẹ pe orúkọ Jésù sẹ́. Olúwa ṣàánú fún mi. Ìwọ àánú ńlá máa bọ̀ wá. Ọwọ́ àánú Ọlọ́run máa bọ̀ wá. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹnìkan, kí ló máa award, award láìpẹ́ yìí, Ọlọ́run yóò fún ẹ ní award. Ọlọ́run yóò fún ẹ ní award o. Award yẹn yóò wá ṣílẹ̀kùn ńlá fún ọ láìpẹ́ yìí. Kò ń ṣe award, àwọn award póríṣiríṣi o. Award paper wa, ẹ̀nà paper, okay, clap for them. Kò ń ṣe award clap for them, just pa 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 pa, ẹ ṣá ẹ pàtó fún wọn. Ẹ bá gbé paper kan lé ẹlòmíì lọ́wọ́, award náà nù. Award yẹn kọ́. Award tẹ pé ìtàn ayé rẹ yóò yí padà from that moment in Jesus' name. Award tẹ pé yóò jẹ́ má lè gbàgbé. Kò ń ṣe award handshake. God bless you. Thank you for good job. Thank you for good job. Thank you for good job. Kò ń ṣe thank you for good job lélẹ́yìí. Award tí ó múre jáde wá bá ayé rẹ tẹ pé that your life will change for good. Award yẹn á wá, á wá lórúkọ Jésù. Ọ̀nà yẹn kó là. Let your life receive it. Orin tí ó yí ìtàn rẹ padà, ó yá kó rẹ̀ sí ṣẹlẹ̀. Orin tí ó bẹ ayé rẹ wò fún àánú ní orúkọ Jésù kó bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀. Ìkàpáyàkàtà. Let God reward you. Oh, thank you, my daddy. Let God reward you. Ní orúkọ Jésù, ẹ rà àánú ìgbà. Ẹ rà àánú ìgbà. Ẹ rórí ọ̀fẹ́ ìgbà. Ẹ rà àánú ìgbà. Ọ̀nà yẹn kó là lórúkọ Jésù. Ẹ lọ rìnnà kóre yẹn. Ẹ lọ rìnnà kóre yẹn. Ọ̀rọ̀ yẹn kó tọ̀ wá. Kó wá sí ìmúṣẹnú ayé rẹ. Kó wá sí ìmúṣẹnú ayé ọmọ rẹ. Kó wá sí ìmúṣẹnú ayé ọkọ rẹ. Kó wá sí ìmúṣẹnú ayé aya rẹ. Kó sì wá sí ìmúṣẹnú orí lórí rẹ in your life, in the name of Jesus. In Jesus' name, our Lord, we pray. Ẹ pé orúkọ Jésù. Olúwa, bí ìjọba òkùnkùn wọnú ayé mi. Ẹ pe orúkọ Jésù dáadáa.
Olúwa Ọlọ́run Ísírẹ́lì, bí ìjọba òkùnkùn wọnú ayé mi. Ìwọ ìjọba òkùnkùn, ó yá, wó lórí iṣẹ́ mi, wó lulẹ̀. Gbogbo ìjọba àwọn alágbára ènìyàn, Olúwa, bí ìjọba òkùnkùn wọnú ayé mi. Àwọn Ọlọ́run, ẹ sọ́dàdúà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Ọlọ́run, bí ìjọba òkùnkùn wọnú ayé mi. Pull it down, every kingdom of darkness over my life. Gbogbo ìjọba òkùnkùn nínú ayé mi, Olúwa, bí wó ní orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Olúwa, bí ìjọba òkùnkùn wọnú ayé mi. Ó dára kó wó, kó o lè rí ọ̀nà lọ ní orúkọ Jésù. Ó dára kó wó kí ayé ọmọ rẹ lè rí ọ̀nà lọ. Gbogbo ìjọba àṣetì, gbogbo ìjọba àmúbọ́ ìtìjú, Olúwa, bí wó. Mi gbọ́. Olúwa, bí wó nínú ayé mi. Ìjọba ìfàsẹ́yìn, yìí àmàkálí masáìdà, ìwọ ìjọba ìntàyé pẹ̀tẹ̀kìlì abarẹ́jẹ́ ajínigbé aba asọ̀rẹ́dòfo, ìjọba má ṣe rere, ní orúkọ Jésù, Olúwa, bí wó. Ẹ gbàdúrà. Olúwa, bí ìjọba òkùnkùn wọnú ayé mi. Ọmọ náà ńlá ní ó gbàdúrà. Olúwa, bí ìjọba òkùnkùn olórí ilé mi. Somebody pray. Nínú ayé àwọn ọmọ mi, ìjọba òkùnkùn, ìjọba àìsàn yẹn, Olúwa, bí wó. Olúwa, bí wó. Olúwa, bí wó. Pull it down, O God. Pull it down, O God. Pull it down, O God. Somebody pray that prayer. Ẹnìkan gbàdúrà kẹ́ni máa Ísírẹ́lì kó bì wónú agbára rẹ̀ ní orúkọ Jésù. Ẹni máa Ísírẹ́lì, bì wónú agbára rẹ̀. Gbogbo ìjọba òkùnkùn, ah, màkàrí masai kòtà yàbò. Ẹ pe orúkọ Jésù lè kéńtòrí mẹsẹ̀ntẹ̀lẹ̀bọ̀ sáǹtẹ̀lẹ̀bọ̀. Pe orúkọ Jésù dáadáa. Gbogbo ìjọba òkùnkùn lè kàndóye mẹkẹtẹkẹlẹbọ̀. Pe orúkọ Jésù. Gbogbo ìjọba òkùnkùn ní orúkọ Jésù làkétèlè màsáǹtẹ̀lẹ̀bọ̀. Sọ fún Ọlọ́run, gbogbo ìjọba òkùnkùn, ó yá, bì wó. Ó yá, bì wó. Ó yá, bì wó. Ó yá, bì wó. Gbogbo ìjọba alágbára àwọn ènìyàn ní orúkọ Jésù, gbogbo ìjọba àwọn ẹni ẹ̀jẹ̀ ẹ̀ka ènìyàn, ẹni máa Ísírẹ́lì, bì wó. Olùgbàlà, bì wó ní orúkọ Jésù. Bì wó ní orúkọ Jésù. Ìkàtàlímà kàtàyàbò lè sóńtòrì mẹsẹ̀ntẹ̀lẹ̀bò. Orúkọ Jésù, Olúwa, bì wó. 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 Orúkọ Jésù, Olúwa, bì wó. Sọ fún Ọlọ́run alààyè, gbogbo ìjọba òkùnkùn ní orúkọ Jésù nínú ayé mi, Olúwa, bì wó. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Àwọn kankan láti kúrò, òun náà ní kọ́lọ́run bẹ́ẹ̀ mú kúrò ojú ọ̀nà o. Gbogbo òkè ńlá àti kéékèèké before you, èyí tó jẹ́ bí ìdíwọ́ àti ìdènà, ọ̀run kó mú kúrò. Ẹ o, Olúwa, mú kó. Olúwa, bíwọ́ jẹ́ owó o. Odi Jẹ́ríkò nínú ayé mi ò kó. Gbogbo odi tó jò rọrùn lọ, everything that don't allow you to go to enter into your joy, that don't allow that breakthrough in your life, gbogbo tó fààyè gbà yẹn, jọ̀wọ́ odi Jẹ́ríkò nínú ayé mi owó. Óyá, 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 owó odi Jẹ́ríkò ní pàtẹ́wọ́ yẹn owó mi gbọ́, ṣùgbọ́n pa kó wo ẹnìkan mò ń sọ̀rọ̀ ní o. Tó bá ṣeé ṣe, pàtẹ́wọ́ rẹ kówó ogun àṣetì nínú ayé mi. Óyá, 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 kówó odi Jẹ́ríkò nínú ayé mi. Óyá, kówó, kówó odi Jẹ́ríkò. Ayi masanda dada kaba óre bakaba. Kówó odi Jẹ́ríkò nínú ilé mi. Kówó, kówó odi Jẹ́ríkò nínú ayé mi. Owó odi àṣetì, owó lórúkọ Jésù. Owó odi àmúbọ́, owó odi àrọ́mọbí, owó lórí iṣẹ́ rẹ̀, owó owó lulẹ̀, owó òrè lọ́nà lọ, owó lórúkọ Jésù. Owó, óyá, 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 owó ní gbogbo ọ̀nà rẹ ní owó. Óyá, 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 owó. Gbàdúrà, owó lórúkọ Jésù. Owó, óyá, óyá, owó ìwọ dídènà owó nínú ọdún yìí, owó nínú àdúrà yìí, owó Wó lulẹ̀. Pé Jésù. Ó yá, ó yá o. Gbogbo alágbára èèyàn kan ṣubú, kan wó lulẹ̀. Gbogbo òdì nínú ilé rẹ, nínú ayé ọmọ, kó wó lulẹ̀. Ó yá, ó yá, gbàdúrà lórúkọ Jésù. Àkókò ti tó kọlọ́run bí wo, kọlọ́run bí wo. Ó gbogbo ìdíwọ́ lórúkọ Jésù. Bàbá, owó odi Jẹ́ríkò nínú ayé mi. Óyá, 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 owó odi Jẹ́ríkò nínú àbàkàbáyìí màsáìdà. Owó odi Jẹ́ríkò nínú ayé mi o. Mo ní kó pàtẹ́wọ́ yẹn, pàtẹ́wọ́ yẹn, pàtẹ́wọ́ yẹn. Ẹ tó bá ṣe ṣe, pàtẹ́wọ́ yẹn. Mo ní kó pàtẹ́wọ́ yẹn. Mi gbọ́, ṣùgbọ́n pàtẹ́wọ́ yẹn, pàtẹ́wọ́ yẹn. Tó bá ṣe gbá ọwọ́ yẹn papọ̀, gbogbo ń táwáyé bá fi sí ọ lọ́wọ́, ẹ pé òrìrì mú dání láti jọ́ yìí, lórúkọ Jésù, kó bẹ̀ sí jáde. Lórúkọ Jésù, kó bẹ̀ sí jáde. Let it begin to come out of your hand. Gbogbo tó jẹ́ kí ayé yẹn, ọwọ́ yẹn ríire mú, gbogbo ọwọ́ tó ń jẹ́ kí ọwọ́ yẹn mú àṣetì, gbogbo tó ń jẹ́ kí ọwọ́ yẹn mú àmúbọ́, ní kó pàtẹ́wọ́ yẹn o. Gbogbo tó ń jẹ́ kí ọwọ́ yẹn mú àmúbọ́ nínú ayé ẹ̀ lónìí, gbogbo tó ń fi sínú ọwọ́ yẹn, gbogbo tó ń fi kàn ẹ́ lọ́wọ́, ní orúkọ Jésù, gbogbo tó yẹ ní kàtàrí mọ́ orí spirit, ah, ó yá, kó bẹ̀ sí jáde. Gbogbo iṣẹ́ òkùnkùn yẹn kó bàjẹ́. Ọwọ́ yẹn kó bẹ̀ sí ṣe rere. Ọwọ́ yẹn kó bẹ̀ sí ṣe rere. Ọwọ́ yẹn kó bẹ̀ sí ṣe rere. Let hand begin to do great things. Ọwọ́ yẹn kó bẹ̀ sí ṣe rere. Gbogbo tó bá ti fọwọ́ kàn, kó bẹ̀ sí dára ní orúkọ Jésù. Gbogbo tó bá ti fọwọ́ kàn, kó bẹ̀ sí yè ní orúkọ Jésù. Gbogbo tó bá ti dáwọ́lé, kó bẹ̀ sí dára. Gbogbo tó bá ti dáwọ́lé, kó bẹ̀ sí dára. Gbogbo tó bá ti dáwọ́lé, kó bẹ̀ sí dára. Gbogbo tó wà ní ọwọ́ yẹn kó jáde. Gbogbo tó wà ní ọwọ́ yẹn kó jáde. Gbogbo tó fi kàn ọ́ lọ́wọ́ kó jáde ní orúkọ. Mo ní kó pàtẹ ọwọ́ yẹn. Ayi makaili masaira àìlè kórì mi kó tẹ àlìyà ní orúkọ Jésù, kó jáde, kó jáde. Gbogbo oníṣòkù kó jáde lọ́wọ́ rẹ, kó jáde. Gbogbo oníṣòkù kó jáde, kó jáde, kó jáde. Agbára jíǹde kó mú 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 jáde, kó jáde. Àtúnlọ àṣetì kú ònú ọ̀rọ̀ rẹ. Àtúnlọ àmúbọ̀ kú ònú ọ̀rọ̀ rẹ ní orúkọ Jésù. Látòní lọ, àṣetì ó kú ònú ọ̀rọ̀ rẹ. Ní àtòní lọ, àmúbọ̀ kú ònú ọ̀rọ̀ rẹ. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ pé orúkọ Jésù. Ẹ fi ìṣẹ́gun fáyé mi lónìí. Ìwọ olùṣẹ́gun, Jésù lolùṣẹ́gun yẹn. Give me my victory today. Ìgbà mélòó náà ló kù? Ó ná kí ayé rẹ kó ti wọnú ìgbádùn. This is season of gbáládùn in your life now. It should be a season of gbáládùn. Kò gbúdọ̀ jẹ́ season ìyà mọ́. Ẹ pé orúkọ Jésù. I have suffered enough. I have suffered. Only after you have suffered a little while, kò ní mi ní jìyà ikú. Kò ní pé kò ní bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni ohun tọ́lọ́ kò sọ pé màá jìyà ikú o. He told me that I'm going to suffer. Ó sọ bẹ́ẹ̀, ṣùgbọ́n ó ní pé mi ní jìyà ikú, ó ní pé màá jẹ́ kú. Àkókò ìyanu ti tónú ayé mi. Àkókò ògo ti tónú ayé mi. Àkókò àṣeyọrí ti tónú ayé mi. Àkókò ìrànlọ́wọ́ ti tónú ayé mi. Ó yẹ ẹ̀yin ogun ọ̀run, ẹ dìde. Àkókò láti ní èso fún rere, pé kó wo ẹ̀yìn wò, kó bẹ̀ sí dúpẹ́, pé kó wo ẹ̀yìn wò, kó máa bú sẹ́kún yí kàpáyà kàpáyà kàpá, kì í kó tún wọ ọjọ́ ọ̀la kẹ́rù tún máa bọ̀ ọ́. Ah, màkáìlì màsáyà. Àkókò ìyanu mi tó. Amúlá ńlá ní ó gbàdúrà. It's time for my miracle. It's time for my blessing. It's time for my fulfilment. It's time for my success. Àkókò ti tó. Ẹ̀yin ogun ọ̀run, ẹ fààyè gbà mí ní orúkọ Jésù. Ẹ gbé orí mi òkè. Ẹ fa ọwọ́ mi sókè. Gbogbo agbára tí ń fà á lọlẹ̀, bó ṣe ń gbà sókè, gbogbo agbára tí ń gbà lọlẹ̀, agbára náà kò ṣègbé. Ẹ fa orí mi òkè. Ẹ fa ọwọ́ mi òkè. Ẹ mú mi jáde. Somebody pray.
Ẹ mú mi jánà. Ẹ mú mi já gbangba. Somebody pray. Ayé mi ò gbúdọ̀ ṣìnà mọ́. Ayé ọmọ mi ò gbúdọ̀ ṣìnà mọ́. Can you pray? Can you lift your voice and tell the Lord? Ayé rẹ ò gbúdọ̀ ṣìnà mọ́. Ayé rẹ, gbọ́ àdúrà lórúkọ Jésù. Olúwa, tíyẹn bá lọ rìn bìkan tó bá ṣìnà, ẹ̀ mọ̀ pé àkókò tó yẹ kó débẹ̀ kò ní débẹ̀ o. Ẹni tó bá ti tó bá rìn, tó bá lọ bìkan, èní báyìí náà mo yà síbì kan, mo àmọ́ kí n bò wá bá mo ṣe máa ń rìn báyìí. Ibi àkókò tó yẹ kó débẹ̀ kò ní débẹ̀. Ayé rẹ̀ ò ní ṣìnà mọ́. Gbogbo ẹni tó ní kí ayé ẹni máa ṣìnà, ẹni tẹ́ pé àwọn the right people are not coming your way, ẹni tí tó tí right people wá sínú ayé ẹ̀, wọ́n ṣìnà ní. Gbogbo tó ń ṣìnà wá nínú ayé ẹ̀ tó ń ṣe tiẹ̀, ọ̀run kó lé. Ayé mi ò gbọdọ̀ ṣìnà mọ́. Olúwa, mú mi débẹ̀, mú mi já gbangba, mú mi débi tí ó yẹ kí n dé, ibi tí ọkàn mi ń pòǹgbẹ fún láti dé. Ọ̀pọ̀lọpọ̀ wá tì, ó kú tìrantìran, ó kú tààràtàrà. Tèmi ò gbọdọ̀ rí bẹ́ẹ̀. Ẹ mú mi já gbangba, ẹ mú mi débi tí mo fẹ́ dé láyé. Ẹ̀yin ogun ọ̀run, ẹ mú mi débẹ̀, ẹ mú mi débẹ̀. Májẹ̀mú orí ọ̀fẹ́ gbé mi débẹ̀. Májẹ̀mú àánú gbé mi débẹ̀ ní orúkọ Jésù. Wọ́n ní Joseph ò ní débẹ̀, ó mà débẹ̀ o. Wọ́n ní Fara, wọ́n ní Joseph, wọ́n ní Dáfídì ò ní jókòó sórí ìtẹ́ yẹn, ó mà rí ibi jókòó sí i. Ẹ pe orúkọ Jésù. Orí ọ̀fẹ́ gbé mi débẹ̀. Orí ọ̀fẹ́ gbé, let the grace take me there. Àánú mú mi débẹ̀. Gbogbo alágbá tó ní òní débi orí ọ̀fẹ́ yẹn, ibi tó yẹ kó dé láyé, ibi tó wù ọ́, ibi tó wù ayé rẹ, tó wù ayé ọmọ rẹ, gbogbo agbá tó ní kò ní débẹ̀, ogun ọ̀run jọ́kọ̀ bẹ̀ ṣègbè. Olúwa, tẹrí wọn bá. Agbára náà tẹrí wọn bá. Agbára náà tẹrí wọn bá. Let God begin to destroy such power in your life. Mo ní kó gbàdúrà ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Olúwa, mú mi débẹ̀. Olúwa, mú mi débẹ̀. Olúwa, mú mi débẹ̀. Olúwa, mú mi débẹ̀ ayọ̀ mi. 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 Olúwa, mú mi débẹ̀ ayọ̀ mi ní orúkọ Jésù. Olúwa, mú mi débẹ̀ ayọ̀ mi. Orí ọ̀fẹ́ mú mi débẹ̀. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa, wọn náà tó ń jẹ orí ọ̀fẹ́ yẹn, gbà sàmì dáadáa. Wọ́n tó yẹ pé orí ọ̀fẹ́ lórúkọ rẹ̀, orúkọ ẹ kó bẹ̀rẹ̀ sí rò ọ́ lọ́wọ́ báyìí o. Orúkọ rẹ kó bẹ̀rẹ̀ sí rò ọ́. Orúkọ rẹ kó bẹ̀rẹ̀ sí rò ọ́. Ẹ pe orúkọ Jésù. Gbogbo tó máa ń fà mí sẹ́yìn, Olúwa, tẹrí ẹ̀ bánú àdúrà yìí. Lord, destroy it in this prayer. Gbogbo tó máa ń fa ayé mi sẹ́yìn, gbogbo tó máa ń fa ayé mi sẹ́yìn, ẹ o, gbogbo tó máa ń fa ilé mi sẹ́yìn, tó máa ń fa ayé ọmọ mi sẹ́yìn, Olúwa, ṣẹ́gun ẹ̀nú àdúrà yìí fún mi. That thing that always draw you back, ní orúkọ Jésù, gbogbo tó máa ń fà mí sẹ́yìn, gbogbo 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 tó máa ń fà mí sẹ́yìn, Olúwa, tẹrí ẹ̀ bánú àdúrà yìí. Níbo lẹ wà sẹ́? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ. Ask the Lord to consume me by fire. Ask the Lord to destroy it. Gbogbo tó máa ń fà mí sẹ́yìn, gbogbo tó máa ń fa ayé mi sẹ́yìn, ní orúkọ Jésù, ó dá kí ìjọba yẹn wọnú ayé rẹ̀. Ní orúkọ, wó lulẹ̀ kó má dìde mọ́, kó wó lulẹ̀ kó má ṣe gbérí mọ́. Gbogbo tó máa ń fa ilé mi sẹ́yìn, tó máa ń fa ọ̀nà mi sẹ́yìn, Olúwa, finá sí. Ẹ̀yin ogun ọ̀run, ẹ tẹrí ẹ̀ bá. Ayé mi bọ́ lọ́wọ́ ogun. Ayé mi bọ́ lọ́wọ́ ogun. Ayé mi bọ́ lọ́wọ́ ìfàsẹ́yìn. Ah, ní gbogbo tó máa ń fà mí sẹ́yìn, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa, ẹ gbiná sọnà ní orúkọ. Ẹ kó ònú ayé mi, ẹ kó ònú ayé àwọn èèyàn yìí. Gbogbo tó máa ń fà wọ́n sẹ́yìn, ní orúkọ Jésù, ní orúkọ tó jẹ́ kán débi tó yẹ kán dé lásìkò, ní orúkọ, ẹ gbiná sọnà. Ẹ tẹríba níwájú Olúwa. Ẹ gbiná sọnà. Ẹ tẹríba níwájú Olúwa ní orúkọ Jésù. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Psalm 20 verse 1 says, he said, "Hear thee, the Lord hear thee in the day of trouble. Let God of Jacob defend thee." Ọlọ́run Jákọ́bù, ẹ gbè mí níjà. Ìjà kan wà tẹ́ pé you can't fight for yourself. Ìjà yẹn jù ọ lọ. Ẹ wá porúkọ Jésù. Olúwa, gbè mí níjà. Olúwa, gbè mí níjà. Olúwa, gbé ayé mi níjà. Olúwa, gbé ayé mi níjà. Olúwa, gbè mí níjà. Fight for me, O God. Ẹ sọ dàdúà orúkọ Jésù.
Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Agbára jíǹde gbè mí níjà. Somebody pray. Ẹ sọ fún Ọlọ́run kọ́lọ́run kó gbé ọ níjà. Olúwa, gbè mí níjà, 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 gbè mí níjà ní orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá. Olúwa, gbè mí níjà ní orúkọ Jésù, ní orúkọ Olúwa, gbè mí níjà. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa, wàáyọ̀ ni mo fẹ́ o bàbá. Ọlọ́run ayọ̀ máyọ̀ mi kún. Óyá, óyá, ayọ̀ ni mo fẹ́ o bàbá. Ọlọ́run ayọ̀ máyọ̀ mi kún o. Ayọ̀ ni mo fẹ́ o bàbá. Ọlọ́run ayọ̀ máyọ̀ mi kún. Lórí iṣẹ́ rẹ̀ ni mo wí, ayọ̀ ni mo fẹ́ o bàbá. Ọlọ́run ayọ̀ máyọ̀ mi kún o. Ayọ̀ ni mo fẹ́ o bàbá. Ọlọ́run ayọ̀ máyọ̀ mi kún lórí iṣẹ́ bàbá. Ayọ̀ ni mo fẹ́ o bàbá. Ọlọ́run ayọ̀ máyọ̀ mi kún o. Ayọ̀ mi yóò pọ̀ lápọ̀jù. Ayọ̀ mi yóò pọ̀ lápọ̀jù. Ọ̀gá ògo ti dá mi láre. Ayọ̀ mi yóò pọ̀ lápọ̀jù. Jẹ́ káyọ̀ mi kó pọ̀ lápọ̀jù. Jẹ́ káyọ̀ mi kó pọ̀ lápọ̀jù. Ọ̀gá ògo ti dá mi láre, kábíyèsí. Ayọ̀ mi yóò pọ̀ lápọ̀jù. Oríire rẹ ti dé sá. Ayọ̀ mi yóò pọ̀ lápọ̀jù. Ayọ̀ mi yóò pọ̀ lápọ̀jù. Ọ̀gá ògo ti dá mi láre lórí ọmọṣẹ́, lórí iṣẹ́. Ayọ̀ mi yóò pọ̀ lápọ̀jù. Oríire rẹ ti dé sá. Jẹ́ káyọ̀ mi kó pọ̀ lápọ̀jù. Jẹ́ káyọ̀ mi kó pọ̀ lápọ̀jù. Ọ̀gá ògo ti dá mi láre nínú àdúrà yìí. Ayọ̀ mi yóò pọ̀ lápọ̀jù. Ẹ porúkọ Jésù. Olúwa, fún mi ní ìyanu mi. Ayé mi kó mú èso ìyanu ẹ̀ jáde nínú àdúrà yìí. O ti ń retí, ayé ń retí ẹ̀ fún ẹ náà. There's many expectations in your life that people are expecting your life, that many things táwọn èèyàn ń béèrè tó ń retí. Ọmọ yìí ó yẹ kó ti ṣe nǹkan báyìí náà. Pàpá yìí ó yẹ kó ti rí nǹkan bó rí, ó yẹ kó rí nǹkan bó ti rí, ó yẹ kó ti rọ́nà àbáyọ. Gbogbo agbára tó ní kó máa wá kiri, gbogbo agbára tó ní kó máa lé kiri, gbogbo ohunkóhun, lórúkọ Jésù, kó tánu ayé rẹ lónìí. Ẹ sọ fún Ọlọ́run, let my joy be full, O God. Ẹ jẹ́ kí ayé mi mú èso ìyanu jáde. Let my life be fruitful. Ẹ pe orúkọ Jésù. Ayé mi mú èso ògo ìjáde. Ayé mi mú èso ìyanu ìjáde nínú àdúrà yìí. In this prayer, O God, said to me, mo fẹ́ mú èso àṣeyọrí jáde o. Ní orúkọ Jésù, mi gbọ́dọ̀ mú àmúbọ́mọ́ àṣetì ó da kó jìnnà sọ́rọ̀ mi. Ayọ̀ mi kó pọ̀ lápọ̀jù nínú àdúrà yìí. Olúwa kó dá yín lọ. Gbogbo ènìyàn yìí, Olúwa kó ṣe tiyín fún yín. Gbogbo ènìyàn yìí, k'Olúwa kó dá yín lọ. Gbogbo ènìyàn yìí, k'Olúwa kó ṣe tiyín fún yín. Àdúrà yín kó gbà. Àdúrà yín kó gbà. Ọlọ́run kó gbọ́. Ọlọ́run kó dáhùn. Ọlọ́run kó gbọ́. Ọlọ́run kó dáhùn. Ilẹ̀kùn kó ṣí. Ojú àdúrà ò ní tì yín. Gbogbo agbára tí ò fẹ́ kó ṣẹlẹ̀, agbára yẹn kó kó. Ibi táyé bá fi ọ́ sí, ibi táyé bá mú ọ sí tí ò fẹ́ kiri jáde, Olúwa kó mú ọ kó mbẹ̀. Let God bring you out of that place. Nínú ipò tó wà yẹn, kàpárì masáìrì kùsáìrà tó wà lónìí, táyé sọ pé nínú ipò yẹn kò sí nǹkan tó máa jáde, Olúwa kó mú ọ jáde kó mbẹ̀. Let the yoke of failure break. Kó Olúwa kó daṣọ àṣírí bò yín. Àdúrà yín kó gbà.
Àdúrà yín kó gbà. Olúwa kó dáhùn. Let Jehovah go answer. Gbogbo àwọn èèyàn bí ẹranko nú ayé rẹ, ní orúkọ Jésù, k'Olúwa kó ta wọ́n ní ọfà. Ó ní Olúwa yóò ta wọ́n ní ọfà lójijì. Ní orúkọ, ọfà òjijì kó mú ọ̀tá rẹ. Àwọn ènìyàn bí ẹranko nú ayé rẹ, mo ní kí Olúwa kó ta wọ́n ní ọfà lójijì. Gbogbo alágbára tó lóun ò ní jáwọ́ nínú ayé rẹ lónìí, ọ̀run kó dójú tì wọ́n ní orúkọ Jésù. Let Jehovah God put them to shame. Ìrànlọ́wọ́ kó dé fún ayé yẹn. Receive that help, receive that help, receive that help. Gba ìrànlọ́wọ́ yẹn, ìrànlọ́wọ́ tá ayé rẹ ń dúró dè, that your life is waiting for, ní orúkọ Jésù. Ìrànlọ́wọ́ tí ayé ọmọ rẹ ń dúró dè, ìrànlọ́wọ́ tó rí iṣẹ́ rẹ ń dúró dè, gba ìrànlọ́wọ́ yẹn ní orúkọ Jésù. Gbà, gba ìrànlọ́wọ́ yẹn, gbà. Orí rẹ kó gbà, ayé rẹ kó gbà, ọ̀nà rẹ kó gbà. Ìrànlọ́wọ́ tí ayé rẹ ń dúró dè, ojú ò ní tì ọ́, ojú ò ní tì ọ́, aṣọ iyì rẹ ò ní fàyà ní orúkọ Jésù. Ojú ò ní tì ọ́, aṣọ ògo rẹ ò ní fàyà, ò ní sọkún, ò ní banújẹ́. Ah, mo pa ní àṣẹ ni ní orúkọ Jésù ti Násárẹ́tì, ò ní sunkún, ò ní banújẹ́, aṣọ iyì rẹ ò ní fàyà. Ah, ní orúkọ Jésù, ò ní sunkún, ò ní banújẹ́, aṣọ iyì rẹ ò ní fàyà. Ah, ní orúkọ Jésù, ò ní sunkún, ò ní banújẹ́, aṣọ iyì rẹ ò ní fàyà. Ojú ò ní tì ọ́, ojú ò ní tì ọ́. Olùgbèjà kó gbé ọ níjà ní orúkọ, kó dá ọ sí tọmọtọmọ, kó pa ọ́ mọ́, kó pa ọ̀nà rẹ mọ́. In the name of Jesus, let Jehovah God protect you, secure your life. You are blessed. Kó o ṣe rere o, kó o rí oore mú jáde kó o nu ọdún yìí, o ò ní mú àṣetì kó o mbẹ ní orúkọ Jésù. Nínú oṣù yìí, kó o rí oore mú jáde mbẹ. Nínú àdúrà yìí, kó o rí oore mú jáde. Let good things manifest. Kí orúkọ Olúwa Ọlọ́run kìdí gbéga, bẹ́ẹ̀ ni ó sì rí. In Jesus' name our Lord we pray, amen. Ó yẹ bèrè oúnjẹ fẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ask God for what you need. Ayé ò ní rọ̀ ọ́, ayé ò ní, báwo mo ṣe fẹ́ sọ pé ẹ̀rọ lẹ́kún tí rẹ̀ ò ní rógún ẹkún tó fi sunkún tápẹ́ ẹ máa bẹ̀, ẹ máa bẹ̀ kó tí ò ní rí bẹ́ẹ̀ lórúkọ ayé dànù. Ìmọ̀ yẹn di asán, àtẹ̀mọ́lẹ̀, aṣẹ́gun lórí ẹ̀, àtẹ̀mọ́lẹ̀, aṣẹ́gun lórí ẹ̀. We triumph over it. A borí ohun yẹn, a borí agbára yẹn, a borí ohun yẹn, a borí ìṣe yẹn. Ayé ò ní rẹ̀ ẹ́ lẹ́kún ní orúkọ jí. Ò ní rẹ́kún sun, ò ní sunkún. Wọn tó ń sọ pé báyìí rẹ̀ lẹ́kún, lórúkọ Ọlọ́run yí dànù ayé rẹ̀, ò ní sunkún. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi àtàgbára wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah, praise. Kólúwa kó yí omi ẹ sí mọ́, agbá Ọlọ́run kó wọnú omi ẹ lọ, kó mú ìṣẹ́gun wá, kó mú ìwòsàn wá. Gbogbo ẹni tó ń gba Ọlọ́run gbọ́ fún ìwòsàn, ẹ sàn lónìí. Ìwọ ìwòsàn Jésù, ìwòsàn tí ń bẹnu Jésù kó farahàn nú ayé àwọn èèyàn yìí. Ìwòsàn, the healing that's in Jesus, ìwòsàn tí ń bẹnu Jésù kó farahàn nú àgọ́ ara rẹ. Ìwòsàn tí ń bẹ ní orúkọ Jésù kó farahàn nú àgọ́ ara rẹ, kó sàn, kó sàn. Sọ pé mo ti sàn, mo ti sàn. Sọ bẹ́ẹ̀, mo sàn. Jésù wò mí sàn, mo sàn. I'm healed, I'm healed. Jésù wò mí sàn, mo sàn. Jésù wò ọ́ sàn, ó sàn. Kò ní padà wá mọ́, ó ní rí mọ́. Ogun yẹn ṣẹ́ o, ó ṣẹ́ láṣẹ wọlẹ̀. Gbogbo ẹni tó lóun ó gbógun dìde, kán tẹ́rí ara wọn gbé o. Wọ́n dẹ́ ní òmìnira, bẹ́ẹ̀ ni ó sì rí. In Jesus' name we pray. Amen, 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 amen. Just put in mind that the prayer continue tonight. Maybe no. See, maybe, let's see. I will not say anything. So I know the prayer continue tomorrow. You can do that. Hallelujah.
Ẹ ti mọ̀ mo ṣe ń kun ẹ̀wẹ̀ mọ́ mí ni. So I will not say anything. So, but Lord Jehovah God will help us in Jesus' name. Àdúrà yóò gbà ọ́. Èso ìyanu yóò jáde fún ọ. Wà á lè so ohun rere, wà á róhun tọ́ka sínú àdúrà yìí. Bẹ́ẹ̀ ni ó rí o. In Jesus' name. Oore ọ̀fẹ́ Jésù kó bá yín gbé. Ẹ̀jẹ̀ Jésù kó yí yín ká. Lórúkọ Jésù ká ẹ ṣe rere. Ojú ò ní tì yín. Ọlọ́run tó ṣe ẹkún rẹ di ẹ̀rín fún ọ. Lórúkọ Jésù kó di mímọ̀ fún yín. Ọlọ́run Ísírẹ́lì èyí tó sọ ẹkún tiẹ̀ tó wá sọ di ẹ̀rín kó di mímọ̀. Kẹ́ẹ̀rí pé ó ti ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Kẹ́ẹ̀rí pé ó ṣẹlẹ̀ pé ah, Ọlọ́run máa ti change kìíní yẹn fún mi. Kẹ́ ẹ fojú ara yín rí kó ṣẹlẹ̀, kẹ́ ẹ mọ̀ pé ó ṣẹlẹ̀. Ẹ ò pé ó ṣẹlẹ̀ pé ah, ẹkún mi máa ti dẹ̀rín. Wọ́n ti change ẹ̀ fún ẹ fún rere. Kó rí bẹ́ẹ̀, bẹ́ẹ̀ la rí. In Jesus' name we pray. Amen. Amen. Thank you for being here. God bless you. See you later on. Bye bye. God bless you. Bye bye. Ó sẹ́kùn mi dẹ̀rín o. Olódùmarè sẹ́kùn mi dẹ̀rín.